Jẹ́ ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ̀yin brother mi, ẹ má wọ kíní yẹn sókè, ẹ dẹ̀ má wọ wálẹ̀, ẹ kàn fi ara balẹ̀ kẹ́ gbọ́ nǹkan tí mo ní fún yín láàárọ̀ yìí. Ọ̀nà méjì ló pín sí. Ṣe rí fídíò tẹ́ ń wò lókè yìí, tẹ́ máa wò lẹ́yìn ọ̀rọ̀ mi yìí? Ó jẹ́ ọmọkùnrin kan àti ọmọbìnrin tí wọ́n ń fẹ́ra wọn. Àmọ́ ọmọbìnrin yẹn ti bímọ fẹ́nìkan. To cut the story short, n tó máa ń mú ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí wọ́n fi máa sọ pé àwọn ò fẹ́ fẹ́ obìnrin tó ti bímọ rí, ara ẹ̀ lélẹ̀. Mo mọ̀ pé a lot of people máa máa wò pé kí ló ń sọ. Ṣe rí àwọn kan, àwọn obìnrin kan ló bà àwọn obìnrin kan jẹ́ fún àwọn ọkùnrin kan. Ọmọbìnrin yìí ti ní ẹlòmíì tó ń fẹ́, àmọ́ ó ti bímọ fún yàn kan. Ọkọ ò wálé, ńṣe ló mú obìnrin ọkùnrin tó ti bímọ fún tó wá sínú ilé ẹ̀. Ìgbà tó di àárọ̀ tí máa yẹn máa wọlé, bóyá ẹ̀yin ti mọ̀ pé nǹkan ṣẹlẹ̀, máa yẹn gbé fídíò, ó gbé dání. Now next tó kó tó di pé bọ̀bọ̀ ẹ ọkọ ìyá ẹ̀ ó sọ̀rọ̀ lọ́dẹ̀ tí jọ ń gbé, ó ní, "My daddy spend the night here." Fún àwa tí kò bá yé, ó ní bàbá mi sùn mọ́jú sínú bíbá yìí lálẹ́ yìí. Ṣó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀yin náà wo fídíò yẹn. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá, nítorí pé ọ̀rọ̀ yẹn ò tọ́ mọ́ bó ṣe yẹ kó lọ. Òun ló máa ń fi ẹ fi kíní yìí kọ́gbọ́n kí àwọn obìnrin kan kọ́ má bà obìnrin kan jẹ́ fún àwọn tí wọ́n nídìí ọkọ. Bẹ́ẹ̀ ni, obìnrin tí ò bá nídìí ọkọ, ẹ má fi ìwà titi yín, ẹ fi ìwà yín yẹn mọ nínú ilé yín. A ti sọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin, wọ́n review nǹkan tọ́lọ́run fún wọn. Wọ́n máa ṣe débi pé ọyàn wọn máa fẹ́ jábọ́. Ó tiẹ̀ tí wá common lọ́dọ̀ àwọn artist wa, àwọn ò ká kún mọ́ná. Torí wọ́n ní àṣà Yorùbá ni, but àṣà Yorùbá yẹn àwọn artist wa ò ká kún. Lẹ́yìn fídíò tẹ máa wò yìí, second ẹlẹ́ẹ̀kejì náà, ẹ wò yẹn náà. Fún ẹ̀yin olólùfẹ́ jẹ̀pàjẹ̀pà, àwa tá máa ń jẹ ẹ̀pà. Mo ti stop ẹ̀pà, so ti pé 6 months. Kò ń ṣe nítorí nǹkan tí mo fẹ́ sọ o. Torí ó máa ń fa, wọ́n ló máa ń jẹ́ kójú ọkùnrin ṣú. Àbágbàlagbà ó dẹ̀ tún máa ń fa kòkòrò nọ́run. Ìwọ tó bá ń jẹ̀pà jù, tó bá ní kòkòrò tó ti ní, mo dẹ̀ ti feel ẹ̀. Ara kan máa máa ṣàdédé yún mi. Ìgbà tí mo stop gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ojú á tún máa ṣú. Mo rí pé ó dà pé mo ti jẹ, mo máa ń jẹ ẹ̀pà gan. Tí bá, mo ra ẹ̀pà kan láti Nàìjíríà, mo jẹ láti airport. Ìgbà tí màá fi dé Amẹ́ríkà padà, mo ti jẹ ẹ̀pà dé ìdajì. Ibẹ̀ kọ́ la fẹ́ lọ. Ẹ wo àwọn olórí burúkú. Mi ò mọ tribe tó jẹ́ o, because mi ò fẹ́ discriminate. Ó dẹ̀ mú acid, ó fi yan ẹ̀pà. Ẹ̀pà táwọn bàbá ńlá wa máa ń jókòó tì bí ẹni pé wọ́n yan gàárì. Ẹ̀pà tó jẹ́ pé yẹ̀pẹ̀, sand, white sand, yẹ̀pẹ̀ tó fi yan gàárì gan kò ń ṣe yẹ̀pẹ̀ tó kàn ń bù ńlẹ̀, àwọn yẹ̀pẹ̀ etí òkun. Àwọn ni àwọn parent wa ló máa fi yan parí gàárì. Ẹ wo ẹ̀pà, ẹ wo nǹkan tí ọmọkùnrin yìí, ẹ wo ẹ̀pà tó yan. Ṣé rí ẹ̀yin èèyàn mi, fídíò mi, ọgbọ́n ni èmi máa ń mú wá nínú fídíò mi. Mi ò fẹ́ nǹkan bíi violent. Tó bá yẹ pé mo fẹ́ bí èébú, ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ lórí Facebook, YouTube mi. Àmọ́ ṣé rí gbogbo nǹkan tá à ń ṣe inú èpè, inú àdúrà, àwọn kan máa máa fi ránṣẹ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa béèrè ibi tí ẹ̀pà yín ti ń wá. Torí woman tó send kínní, mi ò mọ state tọkùnrin yẹn jẹ́. Àmọ́ tó bá wo ọkùnrin yẹn, tó bá mọ, àwọn kan máa ń wà tó yẹ pé wọ́n wà, wọ́n ní ọgbọ́n gan tó yẹ pé tó bá ti wò Yorùbá, wọ́n á ti mọ tribe ẹ̀. Even kó tó sọ̀rọ̀ jáde. So mi ì fẹ́ discriminate lórí pé ẹ ṣé Yorùbá ni, àbí Haúsá ni, àbí Ìgbò ni, àbí Ṣẹ̀kírì ni, àbí nǹkan kan. No. But máa yìí ń fi chemical, òun ló fi ń po, ló fi ṣe ẹ̀pà o. Ẹ jẹ́ a ṣọ́ra o. Tó bá wo oníkálukú, ẹ wò pé àwa máa máa mú fídíò tá a máa cut, tẹ́yìn kún ò rí, táwa rí, tá a máa fẹ́ kí gbogbo yín rí. Ọlọ́run ní jó bàjẹ́ o. Ẹ ṣé, brother yín náà ni ààrẹ. Followers mi ò tí tó, ẹ jọ̀ọ́. The more you follow me, the more I have more people láti watch show mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ rí pé mo bẹ̀bẹ̀ ni. Ẹ Follow mi. Followers nìkan ni mo need. Ẹ bá ti follow mi, ó ti tán. Gbogbo ọ̀rọ̀ tó ń lọ, èyí náà máa máa gbọ́. Ọlọ́run ní jọba jẹ́. Brother yìí náà ni Ààrẹ Almaroof.
What?
My dad stayed the night.
Your dad stayed the night. Wait, your dad stayed the night here?
No.
Yeah.
No, he didn't.
He was here in this house? He was with mommy?
No. No.
He was with mommy?
No. He wasn't. Babe, He be talking.
Listen, no, no, no. Why would he? When did we ever say that though? When did we ever say that?
Babe, he be watching all types of TV and
No, no, no. When do we ever say his dad stayed the night? He never ever said that.
Never, has never spent the night. So why would he say that?
Stop playing with me.
Why are you?
Messiah, your dad.
Question.
Did your daddy stay the night? Your daddy stay the night? Don't be telling him to say no.
No, I didn't.
He just said yeah again. I'm not gonna listen.
Are you going to believe a 4-year-old or me?
I'm gonna believe him because why would he ever just say that?
Lies.
And I wasn't here last night, and I was. That's why. Oh. What?
My dad stayed the night.
Your dad stayed the night. Wait, your dad stayed the night here?
No.
Yeah.
No, he didn't.
He was here in this house? He was with mommy?
No. No.
He was with mommy?
No. He wasn't. Babe, He be talking.
Listen, no, no, no. Why would he? When did we ever say that though? When did we ever say that?
Babe, he be watching all types of TV and
No, no, no. When do we ever say his dad stayed the night? He never ever said that.
Never, has never spent the night. So why would he say that?
Stop playing with me.
Why are you?
Messiah, your dad.
Question.
Did your daddy stay the night? Your daddy stay the night? Don't be telling him to say no.
No, I didn't.
He just said yeah again. I'm not gonna listen.
Are you going to believe a 4-year-old or me?
I'm gonna believe him because why would he ever just say that?
Lies.
And I wasn't here last night, and I was. That's why. Oh.
Let me quickly say this thing now. People are becoming too wicked these days. Their heart is turning to another thing. My people, I want you guys to take your time, watch this particular video. Make sure you share it because our lives, they are at risk here. You all know that groundnut is something that everybody likes eating. You understand? We eat groundnut on daily basis. It's something even me, I like to eat groundnut a lot. But my brothers and sisters, can you believe that this person, this video you're watching now, that can you believe that this is people, instead of frying groundnut the normal way of frying groundnut, like to use fire or charcoal to fry groundnut, these people are using acid. Just watch what they are doing. They are using acid to fry groundnuts. Everybody will just be falling sick up and down. People will just be developing cancer. They will just be developing all kind of sickness. You don't know that it is something that maybe you bought ignorantly that will cost you your life. What kind of wickedness is this? Where is our conscience, for goodness sake? How much do we even want to make that we no longer remember anything again? Everything is all about money, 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 money. What will you do to make money? You no longer care about people's life anymore. Please, if you come across this video, share it so that people will know the kind of place they go to buy groundnuts. Groundnuts, groundnuts. Just look at once they pour that acid there, bam, the groundnut will fry. It will just dry. It will dry up and become fried groundnuts instantly. And people will start to be, oh my goodness, people will start to dey eat. Please, if you come across this video, biko, share it, share it in order to save life, please, so that people will be careful of where they buy groundnuts, please. Hey, God of mercy. I saw this and I said, let me quickly make this video, then I will now continue my journey. Thank you very much.